Gbogbo àwọn ènìyàn ni wọ́n ti ní ṣé Fẹ́mi Adébáyọ̀ ṣàṣìṣe ni àbó mọ̀ọ́mọ̀ kan tó kọ. Kí ni Fẹ́mi Adébáyọ̀ kọ tó dá wàhálà lẹ̀? Eyín ní comment section, eyín lórí ìkànnì ayélujára. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ní òṣèré orí ìtàgé ilẹ̀ wa yìí Fúnkẹ́ Akíndélé, ó ní ló ń ṣe ọjọ́ ìbí rẹ̀ tó pé ẹni ọmọ 45 ló pé lókè èèpẹ̀. Kó tó di pàṣán tí eyín tó ṣẹlẹ̀ tí Fẹ́mi Adébáyọ̀ tó sọ tí ó dá wàhálà lẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ bá Fúnkẹ́ Akíndélé, ká bá a yọ̀, ká bá a dúpẹ́, ká kí fún oore tí eyín ọjọ́ ìbí rẹ̀. Ẹ lọ sí comment section kẹ́ kí Fúnkẹ́ Akíndélé pé ó kú ọjọ́ ìbí. Ẹ wá má gbàgbé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wò fídíò wọn lẹ́jọ́, ẹ bá wa tẹ subscribe ní kó ayé ikú ọmọ kankan bẹ̀ kò ní wọlé tọ̀ wá. Nǹkan ayọ̀, nǹkan ayọ̀ náà la máa rí bára wa ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé Fúnkẹ́ Akíndélé ó jẹ́ ìkan lára àwọn eré olórí orí ìtàgé ilẹ̀ wa tó yẹ pé ó gbajúgbajà, ó lóko táwọn ènìyàn mọ̀. Gbogbo àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkànjàǹkàn ni wọ́n ti ń kí pé ó kú ọjọ́ ìbí. Bákan náà, Fẹ́mi Adébáyọ̀ ó náà lọ sí ìkànnì ayélujára rẹ̀ tó fi kí pé ó kú ọjọ́ ìbí. Ó kọ òyìnbó tó pọ̀ tó jẹ́ pé àláǹfààní àti kà, ṣùgbọ́n kí wàá ló ṣẹlẹ̀ gangan táwọn ènìyàn fi ní ṣé bọ̀dá Fẹ́mi ṣe é mọ̀ọ́mọ̀ sọ ni àbójábọ́ àbí ìǹtẹ́ ẹ máa ń pera yín nígbà tẹ́ ẹ jọ wà pọ̀ nù? Ó pe Fúnkẹ́, ó pè ní Tinúkẹ́. Ẹnìkan lọ sí iyún abala àríwísí, ó ní, "I think there is an error in your post." Ẹni tó yẹ kẹ́ ẹ pè ní Fúnkẹ́, Tinúkẹ́ lẹ mọ̀ pé. Ẹ gbọ́, kí ni èrò tí yín ṣe rí rò pé ó mọ̀ọ́mọ̀ sọ ni tàbí?